Ẹ kú dédé àsìkò yìí, ìlú Òṣogbo la wà báyìí níbi tí wọ́n ti ń gbẹ́jọ́ arákùnrin olóògbé Timothy Adegoke. Àsìkò àti wà nílùú Òṣogbo báyìí. Àwọn afurasí méjèèje wọ́n ti kó dé sí ilé ẹjọ́ báyìí.
You are welcome to DriveTV. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
All the defendants standing trial before Justice Adepele Ojo of Osun State High Court, Osogbo over the alleged murder of Timothy Adegoke, OAU's postgraduate student, have entered a no submission in their defense. This followed the close of the prosecution case by the counsel, Mr. O. Omosun, after calling witnesses at the resumed hearing on Monday.
8 witnesses.
Counsel to Dr. Rahman Adedoyin, Mr. Yusuf Alli, SAN, as well as the six other defendants, Mr. Muritala Abdul Rashid, SAN, Roland Otaru, SAN, and Okon Ita, all entered a no-case submission on behalf of the defendants in the matter. According to Ali, my lord, having studied the proceedings, the testimonies and document before the court, I have concluded to enter a no-case submission for the first defendant and urge the court to oblige us 48 hours to file written address before it. Similarly, counsel to the second, fourth and fifth defendants, Rashid, and counsel to third and sixth defendant, Otaru, while praying with the court to avail them 48 hours to file written address, said, we have seen that the best thing to do with the case before the court is to enter a no-case submission. Ida, counsel to the seventh defendant, also seek leave of the court to adopt similar submission and 48 hours to file his written address. Prosecution counsel, Omosun, urged the court to grant him 4 days to respond to the addresses. The report was marked Exhibit Adegoke 19, after which the prosecution counsel closed a case as the other witness of the day, a staff of a commercial bank, was not available in court. Chief Judge Ojo therefore adjourned the matter to Friday, March 25, 2022, for adoption of written addresses by counsel.
The prosecution closed his case after calling eight witnesses, and the defendant said they rely on no case submission. So the court has given us time for them to respond. They requested 48 hours, and I also asked for same 48 hours. So once I'm served, I'll respond. On Friday, being 25th, will be here for court ruling. They are saying that the prosecution will not be able to prove his case. But let's see where the angle they are coming to respond. The court said we should adopt by yes, written addresses, and that possibly we would deliver ruling on that same Friday. So, and it's part of the procedure. All right, thank you.
Wọ́n ti sún ìgbẹ́jọ́ sí ọjọ́ Friday ọ̀sẹ̀ yìí. Nínú nǹkan tí agbẹjọ́rò fún ìjọba, agbẹjọ́rò Mo Ọmọ́sàn, wọ́n sọ fún wa ni pé àwọn agbẹjọ́rò fún àwọn afurasí náà wọ́n ti láwọn ò ní ẹjọ́ jẹ́ báyìí. Wọ́n sì ti pè, wọ́n ti pè lọ́wọ́, wọ́n ti bè lọ́wọ́ adájọ́ ilé, ìyẹn adájọ́ Adépèlé Òjó, pé kán fáwọn ní ọjọ́ 2 láti lọ ṣe ìwé, láti fáìlì fún ìwé case láti fi jẹ́ ẹjọ́ náà. Adájọ́ Adépèlé Òjó wá ti sún ẹjọ́ náà sí ọjọ́ Friday ọ̀sẹ̀ yìí, tí ó sì ṣeé ṣe kó jẹ́ pé ọjọ́ náà la gbọ́ ìdájọ́. Síwájú sí ẹ lónìí la tún rí àwọn tó jẹ́rìí nínú ẹjọ́ Tó jẹ́ ẹnìkan tó dàbí tá a lè pè ní dókítà tó mọ̀ nípa bó ṣe máa ń wo àwọn tó bá ti kú, tó sì fi ẹ̀rí tó tún nípọn síwájú ẹjọ́ lónìí tí ilé ẹjọ́ sì gbà wọlé. Ní báyìí, a ti ń retí àwọn káwọn afurasí náà bọ́ síta kúrò nílé ẹjọ́. A gbìyànjú láti bá àwọn agbẹjọ́rò àwọn afurasí náà sọ̀rọ̀, ṣùgbọ́n pàbó ló bọ́ sí. Nígbà tó ní pé lọ́wọ́lọ́wọ́ báyìí àwọn ò ní ẹjọ́ láti sọ báyìí títí ìgbà tó bá di lẹ́yìn ọjọ́ 2 táwọn tí àwọn ti tọrọ láti ọ̀dọ̀ ilé ẹjọ́ kan fún àwọn, pé lẹ́yìn ìgbà náà ẹ ṣe máa sọ̀rọ̀. Ṣùgbọ́n a ṣe ń ṣe akitiyan láti bá wọn sọ̀rọ̀, láti tẹ̀ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu wọn pé ibi tí ẹjọ́ náà dé, kí ni àwọn náà rí sí tí ó tẹ̀ kó tẹ̀ lọ́rùn. Ṣùgbọ́n báyìí a ṣe ń retí kí àwọn náà kó bọ́ síta báyìí.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Anabi. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rẹ̀, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.